Dé o fọ mọ́tò yìí ni?
Yóò lọ gba dígí bọ́lá, ṣé mi ti fọ mọ́tò eléyìí báyìí? Mo rò bó ríran.
Ṣé o fọ mọ́tò eléyìí báyìí?
Má fi mí kọ̀rọ̀ sọ o, ṣo ti gbọ́? Nítorí pé wọ́n ti sọ ẹ̀dọ̀ ọmọdún ilé yìí, kò sọ ọmọdé ní ẹni. Má fi mí kọ̀rọ̀ sọ, ṣo ti gbọ́? O gbọ́ nǹkan tí mo sọ fún ẹ. Ṣé o ti rí pé mo fọ mọ́tò eléyìí báyìí? Kí ló ṣe é?
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Àmọ́ ó ní mi fọ mọ́tò ni màá.
Mọ́tò wo ni o fọ̀? Bọ́ mọ́tò eléyìí ló ń dán, ojú ń dùn ẹ̀ ni. Àbọ́kọ̀dédé ń ẹ̀ kó rojọ́ kó sọ̀rọ̀. Bọ́ sínú mọ́tò kó jẹ́ ká lọ àti pẹ́ jàre. Wọ́n lọ sí gèètì.
Má ṣọ̀tẹ̀, má ṣe.
Kò jẹ́ kẹ́mi dé kí wá rí wípé kò fọ mọ́tò.
Ọ̀lẹ́wù ohun ọba gbìn lọ́ọ́ máa.
Ẹ rọra. Ẹ ṣé gan ni. Thank you very much. Adúpẹ́. Ah, ọ̀gá. Ẹ pẹ̀lẹ́, honourable. Ẹ pẹ̀lẹ́.
Madam, I was not expecting you. Ah, lápò mẹ́fẹ́ ni.
Yes, àní. But ẹ ṣe rí, honourable, ẹ má bínú, ẹ pardon me, I have to come and see you. Ṣe rí contract tí mo submit yẹn, mo discover pé àwọn boys yẹn wọ́n bá mi follow ẹ up and ó dẹ̀ ń dùn mí. Ẹ dẹ̀ mọ̀ wípé tá a bá ti submit ẹ̀ bẹ́ẹ̀ yẹn, àwa náà máa ń kọ́kọ́ pè, èmi náà máa ń kọ́kọ́ gbé fún. Tó bá dẹ̀ ti gbé fún mi bẹ́ẹ̀ yẹn, èmi náà máa ṣe gbogbo nǹkan tó yẹ kí n ṣe. Nígbà tí màá débẹ̀, wọ́n ní kò tí ì dé the rightful table. Ìyẹn mo ṣe wò pé okay, let me come and see you. Gbogbo bó bá ṣe máa dé, honourable, honourable.
Yes, madam. Mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín.
Mo ń bá yín sọ̀rọ̀.
Ẹ jọ, ṣé PA yín lòun?
Oh my God, ẹ má bínú torí Ọlọ́run. Pardon my bad manners. This is Àjọkẹ́, ọmọ lára àwọn ọmọọṣẹ́ mi náà ni. Ẹ mo wà pẹ̀lú mi permanently, yes.
That's lovely.
Àjọkẹ́ ló ń jẹ́ kí wọ́n dáadáa, kí ló dé tó ń ṣe báyìí, kí wọ́n wọ́n ti jù èèyàn làwọn eléyìí, lẹ́yìn àwọn eléyìí kò séèyàn mọ́. Tó bá ti rí àwọn eléyìí ò ti rọ́ lọ́hùn.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́.
So bí mo ṣe sọ lọ.
Yes.
Ẹ so ìyẹn ni mo ṣe wá bá yín pé ṣé rí tó bá dẹ̀ jáde, mo máa ṣe dáadáa gan. Yín náà ó yẹ kẹ́ trust me na. Gbogbo ibi tí farm yín wà, gbogbo ẹ̀ ni mo máa ná ṣẹ́ dé. So ìyẹn mo ṣe wá bá yín, gbogbo bó ṣe máa tètè bọ́ sí mi lọ́wọ́, kò yé yín.
Madam, actually gbogbo nǹkan tẹ́ bá wà yẹn, mo rí as non-issue because even without going through your proposal, mo rí wípé ẹ ti gbaṣẹ́ yẹn.
Are you sure?
You don't worry.
Are you sure?
Oh, even without seeing your files, mo ti mọ̀ wípé àwọn nǹkan tó wà ń bẹ̀ ó sure. Don't worry.
Honourable, ẹ máa máa gbádùn.
Ẹ ṣẹ̀ṣẹ̀ máa bá wa ṣiṣẹ́.
I know. Ètò tí náà mo ṣe wá, kò sí wàhálà. So màá tún yọjú sí next week kò títí tọ́lọ̀ máa fi jẹ́ kó bọ́ sí.
Ṣé ẹ jọ máa wá pẹ̀lú òun náà ni?
Àjọ máa ń rìn sí i ni.
That's nice.
Àjọ rìn sí i. She's a good girl.
Ah, yeah. Once again.
Mo ní kò kí wọn dání, wọ́n máa kíyàn. Ọmọ Yorùbá ní Àjọkẹ́ ló ń jẹ́ ọ́, á dẹ̀ máa tijú tó bá jẹ́ níwẹ̀. I don't like it.
It's alright. Ẹ má worry o, everything is okay.
Okay, sir.
Bóyá kí n pẹ́ ọmọ kan kó bá mi wá nǹkan tó máa fi ṣe é lálejò.
Hey, well, it's alright. Ẹ ṣé.
Ah, ọmọ gẹ̀, mo ti ń rí ọmọ mi ò rírú ẹ̀ rí. See, wait, mo ti pẹ́ nínú òwò yìí o, but mi ò ṣe kí n làágùn rí.
Mo ṣáà sọ fún yín.
Ó gbá omi lára mi. Ah!
Mo ṣáà sọ fún yín pé ẹ gbà mí gbọ́. Àwọn gbà tẹ́yìn náà wá túṣu désàlẹ̀ kòkò nísìn.
Ẹ̀ẹ́n, ó dùn rárá o. Ó ta, ó ta lẹ́nu yẹ́rìyẹ́rì. Ah! Ó dẹ̀ ń yí mi, ó ń yí mi, ó ń yí mi. Bó ṣe ń lọ 360 ló ń dáwọ́ tẹ́lẹ̀, ló ń nà sẹ́. Kí ló dé, ìwọ nìkan ni? Ah! Ọmọ, sórí fèrè tó ṣe, yàtọ̀ sí agreement wa tẹ́lẹ̀tẹ́lẹ̀, I'm gonna drop some money in your account. Okay? But nǹkan kan wá ní o, nǹkan kan wá ní o, nǹkan kan wá ní o. Sórí irú iṣẹ́ báyìí, mi ò kí ń ṣe one shot.
Ẹ̀wọ̀, ẹ má worry, mo wà fún yín at 10 time. Anytime, anytime tẹ́ bá ti nídìí mi, ẹ̀yin kan ṣáà gbà mí láago.
I trust you. Màmá pè é lójoojúmọ́, mo fi kọ́kọ́rọ́ mọ́tò sí. Jẹ́ kí n mú kọ́kọ́rọ́ mọ́tò kí wọ́n á drop ẹ̀.
Ajé olókun, ajé olókun mo pè, ajé olókun mo pè, Honourable Jídé o, sáré tètè kó wá jẹ́ mi níwòsàn mi. Kó wá jẹ́ àárẹ̀.
Nǹkan tí mò ń rí ní bíbá kò yé mi mọ́ o. Èmi rò pé ẹ a ti agree pé AZ and Sons ni wọ́n máa execute contract yẹn, sir. In fact, mo ti pe representative wọn pé kó débí ní àárọ̀ Monday, first thing, pick up their check, kó dẹ̀ sign. Nǹkan tí mo wá rí bí yìí, ó yà mí lẹ́nu gan o.
Ó rí pé mò ń wẹ̀.
Mo rí bẹ́ẹ̀ náà, sir.
Torí pé mò ń wò pé kí ló dé tí èèyàn gọ̀ báyìí? Yeah, kí ló dé tí èèyàn ò lọ́gbọ́n lórí báyìí? Mo rò pé ẹni tí èèyàn bá bá lọ ta ló máa ń wò. Ó ti wà ní company yìí, kò ń ṣe ní kò ń ṣàná. You should know my style. What right have you láti lọ pe àwọn people yẹn without my consent? Oh, wọ́n ti fún ẹ bribe nìyẹn o. Oh, amọ̀ròyìn, amọ̀ròyìn, because èmi ò fine, fine, fine. Okay, káàtì àwọn sọ pé àwọn company tó ń bá bid tí wọ́n ó tún rọjú díẹ̀, owó Madam Sherry, owó tí wọ́n tún fẹ́ high. Don't you know that woman, ó a ti rí iṣẹ́ tó ṣe? She is very good at what she does. Ó dẹ̀ tún ní potential, potential plus ability, ó máa ń yield sí positive result. Oh, why am I even wasting my time? Now listen to me. Wà wá lọ prepare briefing yẹn for Madam Sherry, the owner of Ivory Construction. Kó o gbé briefing yẹn wá bá mi in the next 10 minutes. Hello, in the next 10 minutes. Now do it.
10 minutes, sir. Yes,
Torí mi ò mọ tiẹ̀, mi ò mọ tiẹ̀ bẹ́ẹ̀. I'm in charge of this company. Nǹkan tí n bá sọ ní final.
Má ṣọ̀tẹ̀, má ṣe bí. Ọ̀lẹ́wù ohun ọba gbìn ló máa ká ọ. Ibi ò dá.
Ẹ kú ẹ rà.
Kíní tó funfun fẹ́lẹ́fẹ́lẹ́, sókè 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 sókè.
Ah, honorable.
Ṣé kíní yóò nágbára jù ṣá?
No. Ṣe lágbára rárá. Ah, honorable. Ẹ rọra.
Kíní yẹn? Kí ló dé?
No, kò sí problem. Ẹ pẹ̀lẹ́. Ah, ẹ má worry, ẹ fọkàn balẹ̀.
Kí ló dé gangan?
No, kò sí wàhálà kankan. Ẹ jọ̀ọ́.
Ẹ madam kọ́?
Wọ́n wà nílé. Ẹ jọ̀ọ́, ṣé mo lè gba nọ́mbà? Ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Contact mi?
Bẹ́ẹ̀. Ṣé mo lè gba nọ́mbà?
Contact mi. Kí ló fi ṣe? 082071027. Ṣé kò sí problem ṣá?
Ah, kò sí problem. Ẹ lè báyìí. Madam tí ń bọ̀, ṣe gbọ́.
Àmọ́ tó lè ṣe náà. Ní ìgbọ́n gbà mí lẹ́rù láti àlejò ńlá ni wọ́n fẹ́ gbé fún mi.
Honorable. Ẹ pẹ̀lẹ́.
Madam, madam.
Ẹ kú ìjókòó. Ẹ má bínú sí mi. Ẹ pẹ̀lẹ́. Mo ń sọ́tà àtàwọn aráabí yìí.
Ìtẹ́ ìgbé síwájú mi ìgbọ́n bà mí lẹ́rù. Èmi nìkan jẹ́ ọ̀tọ̀.
Ẹ wo eléyìí kéré, ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ ni pé màá ní kó bá yín ṣẹran ọ̀gbẹ́. Tẹ bá fẹ́ràn ọ̀gbẹ́ jẹ́ǹsì, tẹ máa fi mu tán, ẹ̀ ní mọ̀. Tẹ máa fi máa mú lọ bá ti ṣe ẹran. Màá pè wọ́n kó bá yín ṣẹran ọ̀gbẹ́.
Ìfẹ́ kọ̀rọ̀ sí ilẹ̀ máa fi tì síwájú náà.
It's okay. Ẹ ṣeun gan ni. Ìdí tí mo fi pè yín sà, òun ni nítorí contract tí mo wá submit sọ́dọ̀ yín yẹn, tí wọ́n ní ká ṣe proposal at all of that wa. Mo ìjọ tí mo wá wá, mo wá rí pé àwọn alágbára náà wà díẹ̀. Ha! Àwọn ẹkùn. Nígbà tí mo ráwọn èèyàn tájọ mú the same proposal wá, ẹ̀rù díẹ̀ ń bà mí pọ́gbọ́n wo ni mo fẹ́ dá, ibo ni mo fẹ́ gbé gbà, ta ló mọ̀ mí, ta ni mo mọ̀ lẹ́yìn Ọlọ́run àtẹ̀yìn, kò sí nǹkan kan fún mi mọ́ ní company yẹn. Mo fi ní kí n pè yín o.
Inú mi dùn pé ẹ̀yin ọmọ tó ń ṣẹlẹ̀ ń jọ yẹn. Torí pé èrò pọ̀ gan ni o, àwọn alágbára dẹ̀ pọ̀, àmọ́ ojú gbogbo ẹ lọ. Màá gbìyànjú agbára mi lórí ilé, àmọ́ àdúrà mi ni pé k'Ọlọ́run jẹ́ kó bọ́ sí. Tí n bá wá ṣe ṣe náà tó bá wá bọ́ sí náà, iṣẹ́ sì pẹ̀lẹ́ máa ṣe lọ́dọ̀ wa o. Ẹ má rí ro fún kinní o.
Ṣe rí gbogbo nǹkan tẹ́ bá tẹ̀lé bá mi ṣe lórí eléyìí, in fact, màá really wà happy. Ẹ̀yin náà àdẹ gbà, ẹ̀yin náà máa gbọ́ Ọlọ́run lọ́gàá o, torí màá ṣe yín dáadáa ju bẹ́ẹ̀ ṣe lérò lọ.
Madam, ṣé ẹ rí nǹkan tí mò ń sọ? Tó bá bọ́ sí yẹn gangan gangan, òun ni ìfọ̀kànbalẹ̀ tèmi lọ́dọ̀ yín.
But màá gbìyànjú, ọ̀nà ajá kó bọ́ sí.
Ọlọ́run ò ní jẹ́ kí wàhálà wà. Ẹ jẹ́ nǹkan
Ohun bá gbìn ló máa ká o, ibi ò dáa. Má ṣọ̀tẹ̀, má ṣe bí.
Wá wo, wá wo lajá ń gbó. Honourable Amọ̀dẹ o. Wá lọ wò ó wá.
Ṣé rí gbogbo bẹ ṣe ń pè mí yẹn, wàhálà ni mo kàn sáré ẹ̀ káàkiri. Ìgbà tí máa fi pè mí lẹ́lẹ́kẹta tí mo fi ń bá yín sọ̀rọ̀, pariwo pọ̀, mo ti wà láàrin ọjà, mo ti ń já ọjà níbẹ̀. Ẹ má bínú sí mi torí Ọlọ́run, ẹ má bínú.
Ẹ wo, ẹ kò ní kí n má bínú ni. Ó tó gbà wọ́n tá a ti ń pera wa tẹ́ ń gbé kọ́ọ̀lù. Èmi gan wò pé kí ló lè máa ṣẹlẹ̀ tí mò ń pe madam tí gbẹ̀ kàn ṣe fọfọfọ mọ́ra wọn yẹn. So nǹkan tó máa ń pè fún òde wa lè rárá o. Nǹkan tó simple ni, but ẹ kọ́kọ́ bọ̀. Ẹ kọ́kọ́ gbà yẹn.
Congratulations. Kò yé mi o.
Ẹ kò yé yín. Ẹ kọ́kọ́ rò síwájú, kẹ́ rò sẹ́yìn pé kí ló lè ṣẹlẹ̀, kí ló lè fà tí mo fi kí yín báyẹn. Ẹ rò lọ ná.
Honourable, ẹ má sọ fún mi pé bọ́ sí.
Ó ti bọ́ sí.
Irọ́ ni. Ọlọ́run ò ní pa yín fún mi o. Orí yín ò ní burú, ẹlẹ́dàá yín ò ní gbàbọ̀dé. Honourable, gbogbo tẹ́ ẹ bá ṣe ń la, Ọlọ́run á máa bá mi là. Èyí tẹ́ ẹ bá ní kó má dìde ò ní dìde. Gbogbo àdáwọ́lé yín báyà máa yọrí sí rere ni. Ọwọ́ yín pàápàá ò ní kọ́sàlẹ̀ àpò. Tẹ́ ẹ bá ti mú jáde báyìí, owó lẹ máa fi bù síta. Ẹ irọ́ ni. Ah, obìnrin á gbó kérékéré báyìí ló máa máa dún lẹ́nu yín.
Mo mọ̀ pé ó máa yà yín lẹ́nu. Ah, because èrò pọ̀. Èrò pọ̀. Yorùbá dẹ̀ bọ̀, wọ́n ní èèyàn kí nẹ́ni mímú sọ kó mú kíkan. Gbogbo agbára tí mo ní òun ni mo lò láàrin yẹn pé ah, kí ló fẹ́ ṣẹlẹ̀ nígbà tí bá sì wà ń bẹ̀ yẹn tí mo sì ń mí, kò síṣẹ́ tó fẹ́ kọjá níwájú mi yẹn tí mo tó ní lọ́dọ̀ yín. Agbára tí mo wá lò nìyẹn.
Ah, God bless you. Ah, ẹ ṣé gan ni. Ẹ lè mọ bí inú mi ṣe dùn tó. Honourable, ẹ lè mọ bí inú mi ṣe wo, mo tún jẹ yín lórí ara o.
Ẹ máa kábíyèsí yẹn sí. Mo wá fi ń dá yín lójú, tí ẹ bá ti ń bọ̀ ní Monday, ẹ máa bọ̀ pé ẹ ń bọ̀ àgbà ṣẹ́ẹ̀kì mi.
Àárọ̀ Monday lè.
Ẹ kàn ti máa sáyẹ́nsì kẹ́kọ̀ọ́.
Ọlọ́run má jẹ́ n ṣépè fún ibi tí mo ti ń ṣàdúrà fún yín. Honourable, I can only say thank you. Thank you so much. Àyìn náà dẹ̀ gbádùn mi o.
Kí ni mo lè ṣe fún yín náà o, kí ẹ lè mọ̀ pé nǹkan tí mò ń sọ gangan ó rí? Ẹ yẹ ká tún dá fàájì lẹ̀.
Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀.
Ẹ ṣọ́.
Bẹ́ẹ̀ni, mo wà lé. Tẹ́ bá fẹ́ kí n ṣe gbogbo nǹkan tẹ́ bá fẹ́ kí n ṣe pátápátá. Yes. Ẹ kí ló fẹ́ kí n sọ? Nígbà tí ìṣe bóyá kò sí lè tó fẹ́ dé sí. Ilé ìwé bí àgbàlá ń ṣe, o sọ pé òde síbẹ̀. So màá wá lajú mi sílẹ̀, máa jẹ́ kó máa lọ dé sí hotel. No, that's not going to be possible. No, is there anything you want or you want to do that you think I will deny you? Thank you for saying no. Nítorí ìdí èyí, ilé kòkó ń tagbé. No, it's not because of that. There's nothing. Nígbà tó ṣe pé bóyá nǹkan kan ni mò ń ṣe lé that you will not have your privacy. Ọmọdún tó ti lọ ni, ọ̀wá wá dé sílé mi nílé tẹ́kẹ́ ọmọ mi. No, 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 jẹ́ kí n máa fojú mi rí. Mélòó náà ló wà lọ́wọ́ mi. Victoria, àlàáfíà ló wà. Ẹ pera yín ni. Because last week tó yí mo rí, ó yìí sọ fún mi pé ẹjọ́ sọ̀rọ̀. Ó dà, kò burú. Sáìsẹ́ tí mo ṣe ń wọ̀ fún mi lẹ́mi ọ̀rọ̀ pé kó lọ waste owó. I have enough in the house. Wọ́n ra perfume.
Má ṣọ̀tẹ̀, má ṣe bí. Ọ̀lẹ́wù ohun ọba gbìn ló máa ká ọ, ibi ò dáa.
Kí ni ẹ? Kí ló ṣe é? Tọ́pẹ́! Tọ́pẹ́, kí ló ṣe é? Tọ́pẹ́ ṣe ẹ fóònù dà? Tọ́pẹ́. Ẹ dókítà.
Ada.
Ẹ wo,
Gbogbo nǹkan tẹ́ kọ sí ìgbà yìí kò fi bẹ́ẹ̀ yé mi dáadáa o, àbí? Ẹ wò, ẹ jọ̀ọ́, máa appreciate kẹ́ ẹ explain fún mi, ẹ jọ̀ọ́, doctor.
Ah, nǹkan tó ń ṣe àbúrò yìí kì í ṣe malaria ma.
Kì í ṣe malaria?
Madam, yeah. A ti carry out necessary test. Necessary test wa ó dẹ̀ ká mọ̀ pé àbúrò yìí, she is 3 weeks pregnant. Congratulations, ma.
Ẹ Tọ́pẹ́.
Mummy.
Wọ́n mà ló lóyún.
Kò yé mi.
Tọ́pẹ́, báwo? Sweetheart mi ńkọ́?
Wọ́n ti jáde sá.
Ẹ bó ló wà lọ?
Wọ́n ní pé àwọn fẹ́ get àwọn nǹkan kan ní supermarket.
So yẹn ló wá fún ẹ ní audacity láti ṣílẹ̀kùnlé, àbí? Ẹ tó wá pé mi kọ́ ni mo wọlé, tó jẹ́ lómi lọ wọlé ńkọ́?
Ẹ má bínú sá.
Wẹ́, èmi ti ti ṣá. Ó ti tí ọ. Ah,
Ah, ẹ má bínú.
Ah, wọ́n kó má bínú. Wọ́n kó má bínú. Tọ́.
Ọ̀gá, ẹ má ṣe bẹ́ẹ̀.
Ah, jẹ́ ìjẹ́ bẹ́ẹ̀ o.
Ẹ má ṣe bẹ́ẹ̀.
Ah, má sọ ẹ̀ ohun tó ṣẹlẹ̀. Wọ́n bá fún mi lẹ́ràn náà, máa ń ṣe kọ̀ọ̀kan fún oúnjẹ. Oúnjẹ jásìkò ẹ̀ sọ́ọ̀rì. Kò yé.
Ẹ wò ó.
Gbára lẹ̀.
Àwọn mi lè wọlé.
Mo tilẹ̀kùn, akọlẹ̀kùn ẹ̀mí àbẹ́ ẹ̀kọ́ tó. Wọ́n ṣe kí ni bá tiẹ̀ náà ló dàbí pé ee àbí ẹja jì ee. Ànípẹ́ ànípẹ́ ò máa tó dé, mo ti lẹ̀kùn.
Ẹ má jẹ́ kó dùn mí.
Ee, kò lè dùn, igbó akẹ́sọ̀ jẹ́ tì mí. Láyé kí ni wọ́n ṣe jẹ́ ọmọdé yìí.
Kò yé mi.
Ah, doctor, bóyá kẹ́ bá mi tún check dáadáa, bóyá malaria ló positive níbẹ̀.
Ah, madam, ẹ ṣáṣẹ̀ ń wá síbí. Mi ṣáà lè parọ́ fún yín.
Mummy.
Ọ̀rọ̀ yìí náà ló ń tẹnu mọ́.
Mummy, àwọn náà sọ bẹ́ẹ̀, mi mọ́ pa ẹ́.
Àwọn ọlọ́sọ kí ni? Kò ní àwọn kankan tó máa ń ṣíwájú kóyún tó dé ni?
Mi mọ̀, ẹ bá ń tún wo dáadáa tó.
Ọmọ nǹkan tó máa ń lead sí oyún.
Mi mọ̀.
Ẹ ṣé gan ni, doctor, thank you very much. Kọ́lá, ah, ìwọ wa ni mo bá sọ̀rọ̀. Tọ́pẹ́ sọ fún mi wípé ìwọ ló fóun lóyún. Mo lè sọ pé irọ́ ni, kò possible, pé ọkọ tèmi ò lè fún ọmọ ọ̀dọ̀ mi lóyún. So I want you to tell me the truth now, please.
Ọlámídé, má bínú, jẹ́ kí n sọ tọrọ fún ẹ. Ṣe ṣú ni? Ṣe ṣú ni?
Mi gbọ́.
Iṣẹ́ ṣú ni.
Ẹ́?
Honestly.
Iṣẹ́ èṣù ni pé ìwọ ló fún lóyún lóòótọ́.
Tó bá ti sọ bẹ́ẹ̀.
Kọ́lá, ìwọ ló fún ọmọ ọ̀dọ̀ mi lóyún.
Èmi ni.
Ó fún ọmọ ọ̀dọ̀ mi lóyún. Yẹ!
Kò ṣẹlẹ̀ bí.
Mo gbé o, mo fún ẹ̀jẹ̀ títí kọ́.
No, no, just come. Nǹkan tó ṣẹlẹ̀ ní.
Lọ, ìyá ẹ̀ lọ yẹ.
Ọlámídé.
Kí ló sọ fún mi? Ọkọ ẹ̀ ó fún ọmọ ọ̀dọ̀ ẹ lóyún.
Àǹtí, bó ṣe rí nìyẹn. Bó ṣe rí nìyẹn.
Ọmọ ọ̀dọ̀ ẹ dẹ̀ ló fún lóyún.
Ọmọ ọ̀dọ̀ tó ń bá mi gbé.
Ọmọ tó máa ń bẹ káàkiri yẹn.
Ọmọ ọ̀dọ̀ ni ọkọ mi fún lóyún.
Ha! Ọlọ́run ṣàánú fún mi. Kí ló ń ṣẹlẹ̀ sọ́kùnrin? Kọ́lá fún ọmọ ọ̀dọ̀ ẹ lóyún. Ṣé ojú ń dùn ni àbí wọ́n sá ṣé àṣàṣì ni ká pè ní àbẹ́ẹ̀dì?
Kò yé mi o.
Báwo ló ṣe ṣẹlẹ̀?
You understand?
Àmọ́ ṣá, ọkùnrin dán nǹkan wò. Nígbà téèyàn bá fi irú ìwọ sílẹ̀ ní bó ṣe dáa tó yìí, ọmọ ọ̀dọ̀ tí ó kàwé, tí ó kọ́ṣẹ́, tí ó dùn, tí ó ta, kò lẹ́bí, kò lára, kò lẹ́yìn kan ní kankan, olóòórùn tá a dáṣọ sí lọ́rùn. Tọkùnrin dẹ̀ múrú ọmọ bẹ́ẹ̀ sí kọ́nà, tó dẹ̀ mú, tó dẹ̀ bá jọ ní àjọṣepọ̀ ẹ lọ́wọ́ ọmọ olóòórùn, ó dẹ̀ fìyàwó ẹ̀ tó dàbí egbin sílẹ̀. Is it that something is wrong with their head? Ah, èmi ò mọ nǹkan tó ń ṣọkùnrin pẹ̀lú gbogbo rátirátí játijàti. Wọ́n dẹ̀ fi egbin lẹ̀ lé báyìí, wọ́n dẹ̀ lọ sákìtàn, wọn á lọ máa jẹ. What is wrong with them? Ọmọdé yẹn ti lóyún fọ́kọ ẹ̀ báyìí. Ẹ kí wàá ní o fẹ́ ká ṣe sí báyìí àbí báwo? We have to do something.
Àǹtí, Èmi ò mọ nǹkan kan tí mo lè ṣe sí i. Torí ẹ̀ náà mo ṣe wá bá yín.
Ah, ọ̀rọ̀ burúkú leléyìí o. Ọ̀rọ̀ burúkú gbà ní mi mọ̀ wá ìtọkùnrin ṣe ṣe báyìí. Tó dẹ̀ mọ̀ pé òun ìwọ ò tí ì bímọ fóun. At the end of the day, ń síta bá ní ká fi wèrè sílẹ̀. Ó lè ní pé òun máa rán lọ sí school, òun máa ṣe gbà fún, òun máa ṣàwo fún. Before you know it, á gbọ́mọ yẹn wọlé bí ìyàwó at your own detriment. Kò sí tí wọ́n lè ṣe. Ọkùnrin wọn ò ní wẹ̀yìn wo, wọ́n rò kò ń dùn wọ́n. Sórí tèmi fẹ́ kó ṣe é sì ni wípé sórí ọkọ ẹ máa bẹ̀ ọ́. Bó ṣe ti ń sáré káàkiri tó ń farẹ̀ tó ti ń sọ fáwọn èèyàn pé òun ti ṣe ohun tí ò da yẹn, eventually náà ó máa wá bẹ̀ ẹ́ ni. Tó bá ti wá bẹ̀ ẹ́ díẹ̀, jẹ́ kó tó o, jẹ́ kó tó wà wá ṣe pé ó dùn ẹ́ o, but you've accepted because he's your husband and there's nothing you can do, for better for worse ni. Ṣé wàá yá tètè yá gbà ká lè mọ bá ṣe máa ṣẹ́yún wèrè ká lè tètè lè sígbó padà. Tó bá ní kó lè tèfètèfè lóòótọ́ ó máa lọ, but tọmọ yẹn bá fi lè lọ pẹ́rẹ́ tó bá dijọ́ iwájú, á wá gbé ọmọ yẹn padà wá. Àdè tí mo situation tiẹ̀ sìn lórí ọ̀rọ̀ ọlọ́mọ bíbí, mo mọ̀ pé Ọlọ́run á dẹ lóhùn lágbára Ọlọ́run, á ní dúró ni, Ọlọ́run ò ní ṣe é lágàn. So tó bá lọ tó bá pọ̀ ọmọ yẹn padà wá, wàhálà ni o. Ilé tó ń tòrò ọmọ àlè ibẹ̀ ni ò tí ì dàgbà o. Ohun tá a máa ṣe ni wípé o máa ṣe oyún yẹn kó tó lè dànù. Ohun tó bá ṣẹlẹ̀ ni ẹ̀ ah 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 ní jẹ́ kí ni.
Ẹ bá báwo la yìí fẹ́ ṣe? Báyìí fẹ́ ṣe yẹn mi mọ̀.
Ẹ ó máa yí ẹ nígbà tẹ́mi bá délé yín tó jẹ tó mu, ó máa jẹ ó máa mu ni lẹ́sẹ̀kẹsẹ̀ kẹ́mi tó kú omi àárín nǹkan oṣù.
Just like that.
Bẹ́ẹ̀ ni, àárín nǹkan oṣù tó bá ti di láàárọ̀ ọjọ́ kejì kó kẹ́rù ẹ̀ kó máa lọ.
Ah, inú mi á dùn.
Olórí burúkú ọmọ játijàti, àwọn olóṣèlú àwọn ọmọ yìí, ẹ̀yin ò fẹ́ sọ pé no ìjọ tó sọ́kọ̀ sọ mọ́mí ò dájì ṣe nǹkan báyìí báyìí o.
Ah, ẹ ṣé àǹtí.
Ẹ ṣé àǹtí. Àárín nǹkan oṣù ẹ̀ ló bá dẹ̀ ti rí nǹkan oṣù.
Mọ́mí, ẹ wò, ẹ kọ́ àmójúbà, àmójúbà ńlá ni.
Ó ṣé, mo dúpẹ́ my dear. Ó ṣé o, Ọlọ́run á dúró ti gbogbo wa. Thank you for standing by him. Eh, it's good to see your face. Ó dé dì mí mú, kò fẹ́ jù mí lẹ́ẹ̀lẹ́ẹ̀kan. Tí ó dẹ̀ ṣe pé yóò fẹ́ mu yàn. Ah, ọmọ yìí mà lágbára o. Pẹ̀lẹ́ Victoria, it's good to see you too. Ìwọ náà kó àmójúbà. Ah, o ti mí sọ ọkọ ẹ. I can imagine, I know.
Ọ̀rẹ́, báwo ni? Ṣé wọ́n sọ pé mo ní pé tó bá ti wọ Nàìjíríà ń sọ pé ìlú wa ti yàtọ̀ sórí pé wàá bá ti airport yẹn pé everything change.
Àti airport ni mo ti notice ẹ̀ bọ̀.
Ẹ̀hẹ́, o ṣe ó jàre, o ṣe, mo dúpẹ́. Ẹ fún wọn lómi, fún wọn lómi.
Ṣé dáadáa lẹ dé? Ah, ojú yín dán o, ẹ ti wá fọ́ nǹkan. Mọ́mí dẹ̀ máa ń ròyìn gbogbo bẹ́ẹ̀ ṣe nice. Ah, ṣe eré mi, Àjọkẹ́ ni mò ń jẹ. Àbó nínú ilé yìí, èmi pẹ̀lú yín, àjọ máa lẹ̀ pọ̀ ni o.
Will you shut up? Sórí ẹ dàrú ni.
Ọ̀rẹ́, wọ́n ní pé kí ni ẹjọ́ máa lẹ̀ pọ̀ ni.
Ah, ṣé ìpọ́ ọmọ yìí sick? Àbí o gbọ́ nǹkan tó sọ ń sìn ni? Ìwọ àti talájọ́ ń lẹ̀pọ̀. Ah, wọ́n ti sọ́nà pé tẹ́rú bá ti pẹ́ lé báyìí, ó máa máa bú bàbá ni. Orí ẹ̀ ti dàrú. Kódà orí ẹ̀ ti yí. Ọmọ tèmi ló sọ pé wà á ti ẹjọ́ máa lẹ̀ pọ̀. Will you get out of this place? Arìndìn ọ̀dẹ̀. Ṣé torí pàdé ọmọ mọ́tọ́? Òpònú. Tó lọ sí kitchen tó fi ẹ́ sí. Ọmọ ẹ òun náà ti ṣe bí ọ.
Ẹni máa lẹ̀ pọ̀ ẹ̀ mi ò gbọ́ rí ayé.
Ọlọ́run máa ń jẹ́ kémi ló ta ló máa ń jẹ́ nìtò nǹkan owó ọ̀tàkà òṣì dànù.
Anyway, ẹ wo mọ́mi, ṣe é kan bíi 4:30 tàtà ní airport tí mo bí a ó máa tètè dé ní mọ̀ kí alẹ́ lè fẹ́ àtẹ̀wádé mo ṣe wáyé bí n pa mí gidi.
Ah, ó ti yé mi, ó yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ Victoria, jọ̀ọ́ torí Ọlọ́run lọ bá mi bá alágaragara ní kitchen, ẹ wá nǹkan kan tẹ́lẹ̀ sí fún wa. Ibi tí ń pè mí torí ó máa dé wá dé anxiety ẹ̀jẹ̀ kémi gan lè jẹ́ kọ̀ọ̀kan látara kẹ̀dí kókó nǹkan tẹ́ bá lè ṣe fún wa díẹ̀ díẹ̀ bẹ́ẹ̀ yẹn o.
Mọ́mi, bẹ́ẹ̀ ti rí ẹni abáwọ̀ báwo yẹn kó pẹ̀lú ẹ̀.
Wọ́n máa mú wá fún mi màá ní.
Ta ló mẹ́gùn wa?
Wọ́n mú wá fún mi ní òtá bá ní ká lè lọ ìmí ìtọ́ tún máa mú wá náà rádaràdà báyìí náà ni.
Ibo gan lẹ ti mú wa? Èmi àti ẹ̀kọ́ la máa lẹ̀ pọ̀, ìwọ àti ẹlẹ́ máa lẹ̀ pọ̀.
Dr. Ọlọ́, ṣàánú mi, dáríjì mi, sórí iṣẹ́ èṣù ní gbogbo nǹkan tó ṣẹlẹ̀. Ètò tiẹ̀ wá burú jù ni pé o sọ̀rọ̀, o sọ kankan yàtọ̀ sígbà tó ti mọ̀, tó dẹ̀ ti parí, tó tán àti báyìí wà dáná fún mi, wọ́n tún fẹ́ ló ń ṣe. Bó ṣe sọ̀rọ̀ ẹ̀rù ń bá mi, àyà mi já ni. Jọ torí Ọlọ́run, Tó bá jẹ́ lómi ni àti ní òun fẹ́ divorce, ajẹ́ lómi àti máa rojọ́ mi kiri, yóò dẹ̀ ṣe yẹn. Ṣàánú mi, èṣù ní ìwé ò lè fà ṣẹlẹ̀ wọnú ilé láyé láyé. Ah, irú ẹ̀ kò lè ṣẹlẹ̀. Ẹ inú mi dẹ̀ dùn, mo ṣì tọpẹ́ tó dẹ̀ dá gbogbo wàhálà ilé náà, Ọlọ́run ti bá wa ti lọ. Èṣù ní kò sí láyé kí kọ̀kọ́ ṣẹlẹ̀ kí ó má níbi tó ti ṣẹlẹ̀ sí tọ́tún Ọlọ́run. Èṣù ní kò lè ṣẹlẹ̀ mọ́ láyé láyé ọjọ́.
Kọ́lá, ó disappoint me o.
Àbí?
Ah, I mean, kí ló rí lára ọmọ yẹn gangan tí kò sí lára mi?
Kò sí o, ó yà mí gan lẹ́nu tí nǹkan mẹ́rin fi ṣẹlẹ̀.
Kò bá má jẹ́wọ́. Ti gbọ́. Kí ló ṣáà máa ṣẹlẹ̀?
Níbo sórí kọ́tẹ́bí tí ẹ̀ ń wò ní pé pápọ́lọ́pọ̀ lè gbàdúrà tèmi ni kára padlock tí ó rà pé Ọlọ́run lè gbàdúrà mi kó ṣe kí nìyẹn kó máa ní padlock ni àkàn tí wàá pa kí ọwọ́ ẹ ló wà tó bá tẹ̀tẹ̀ ní ìdí ẹnìkan ọ̀tọ̀ tán. Ṣe kọ́ síta. My baby. So listen, máa ṣọ́ àjáde gbogbo nǹkan lè ní tún mi gbé ni o, tún mi gbé.
Ẹ̀yin guys, a ti rọ, a ti múra wa pa. Àmọ́ kọ́ta wá ṣe mí báyìí.
Ìmọ̀ púpọ̀ náà máa sọ bẹ́ẹ̀ jọ, kí la wá ṣe mí báyìí gangan náà?
Ó rọrọ̀ wò nìyẹn. Ẹ kí ló ń ṣe yín náà?
Ẹ wo ibà yẹn ní sùúrù ló ṣe yín ọ̀kan náà. Ẹ wà pẹ̀lú wa, ẹ bá wà jáyé, ẹ bá wà ṣèfàájì, ẹ lè complain tí ẹ fọ́ ni. Tó bá yín lẹ́rù. Àlọ́ sún mi o.
Ẹ calm down. Ẹ ṣe rí, ṣé ẹ wà pẹ̀lú wa ń sìn yìí, ẹ tún ṣe ń fọ́? Ẹ ṣé ẹ ṣe ń wà pẹ̀lú wa ni?
Ṣé ó dìgbà tá a bá tó forí rìn délé ká tó mọ̀ pé.
Jẹ́ kí n já ẹ sórí pàdé mi yìí, ẹ tó ṣẹ̀dí láti Amẹ́ríkà yìí, òun gángan gángan lẹ máa wà pẹ̀lú mọ́jú. Mo fẹ́ kẹ́ ṣí ayé yẹn tán to the fullest.
Na so na ti dey break ó ti yẹ sí kagbọ́ a ó sọ̀rọ̀ fọmọdé yìí o. Ee obi pàdé mi bá mi sọ wọlé fún ó ti kó lè ti pẹ́ ẹ kó gbáyé ilé kó mo jẹ́ lọ pé à ń gbàgbé o.
Ṣé ẹ̀mí ẹ̀ gbèsà?
Kí ló sọ?
Ó tọ̀rọ̀ ni torí gbogbo bá yín sọ̀rọ̀ látẹ̀kọ́ ọ̀ sọ̀rọ̀ kan rẹ́rìn ní kó má yẹ kó bóyá máa lóko èèyàn lọ́rùn o. Bọ̀dá, ẹ jọ ṣẹ́ ní extra life, 'cause èmi nìkan lásán tí mo bá mú yín ẹ fẹ́ la.
Ọmọ ìfẹ́ mi dáràn tuna bá mi ròyìn fún.
Ẹ ọ̀rẹ́ ọ̀rẹ́, má fọ àbúté fọ ni. Sunday má fọ ọgbẹ́ni ló ṣe ẹ wọn dùn náà méjì ló tiẹ̀.
Bó ti fọ́ ni.
Ọ̀túnba.
Àbá ṣẹ́rí tá bá tẹ̀ ń sọ̀rọ̀ gbogbo èèyàn kò ṣe bíi ti fìrọ̀ ọwọ́ kan tí mo fi fìrọ̀ Ọlọ́run tó bá tẹ̀ jẹ́ pé bẹ́ẹ̀ lòpọ̀ ni òun pè ní ìyẹn tó bá sọ fún pé ó wà Ṣàngó wà ládàá ó ṣì wà nínú ẹgbẹ́ dá fìrọ̀ èèyàn mi ni bẹ́ẹ̀ ṣe pè lọ́wọ́ kan tó ti fi ọkàn mi balẹ̀ kóun ti dé èèyàn Ọlọ́run ẹ bá gbẹ fọkàn balẹ̀ ó ti dé ibi kan Ọlọ́run àbá respect àbá ẹ ṣe gan ẹni kan fún mi ní kan sí.
Ó ti yẹ.
Èmi wọ̀ ẹ̀yìn àwọn ọ̀rẹ́ mi.
Irọ́.
Tùnáwàdà.
Òpó òpó ni.
Ọ̀túnba.
Ojú ẹ̀rí ọwọ́ yìí bẹ́ẹ̀ tí ẹ rí wàá mú nǹkan nìyẹn o, jókòó dà.
Jókòó bíi ti bá o, èmi ni mo wà níbí báyìí, mi mo manage bí náà.
Má bínú o, ṣé ìwọ ló ní bí àbóhùn?
Èmi ni manager bí báyìí, of course.
Irọ́ ni o. Mánéjà. Ó sì lọ́nà ni. Ó rí Tòkunbọ̀ ni. Ẹ tí orí òpó ni.
Mo kúkú rí, mo ti ń wo pé kò dá mi mọ̀mọ́ ni tó wọ́n bá dá mi mo ní dá mọ́. Mo pọ́ dúdú. Báwo ni ìṣe wà wá?
Wọ́n ti yàtọ̀ gan-an.
Owó tẹ̀ wo ó ti dà bẹ́ẹ̀, òun ni mánéjà ibà yẹn sìn. Ṣé ọtí tá a ti mú yìí àti tá a bá mú sí aláyé ọ̀rọ̀ agbé ogun ẹ̀ o.
Aláyé tún náà máa dé nìyẹn, nǹkan tí mi wà bíi ti bá o, àmọ́ manage bí mi ní ju agbára ẹyọ kọ̀ọ̀kan lọ.
Èyí tẹ́kẹ̀ báwo rè ṣé o ṣe máa ṣe fàájì?
Ó ní àwọn ìlú. Ẹ wá ọmọ tó ṣe ẹ̀jẹ̀ yẹn náà ṣe ẹ̀jẹ̀ ṣe ní.
Mi náà ti fẹ́ bẹ̀rẹ̀ látẹ̀kọ́.
Èwo
Má ṣọ̀tẹ̀, má ṣe bí. Ọ̀lẹ́wù ohun ọba gbìn ló máa ká ọ. Ibi ò dá. Má ṣọ̀tẹ̀, má ṣe bí. Ọ̀lẹ́wù
Why you ti náà?
ohun ọba gbìn ló
Time get 10 lọ. But time ti lọ.
Àfikún àjímọ̀. Hello, babe. A ti fẹ́ máa lọ.
What is the time?
In fact, time ti lọ kan.
Mo lérò pé wọ́n bá mi ṣeré di 11, 12 ni.
No, we don't do that. Ah, tá a bá ṣe tán máa lọ lé ní tiwa.
Really? I don't really have much cash here. I don't really have much cash here. Ẹ méjì ẹ máa send account details yín. Ẹ kàn fi lè gbé cap.
Thank you. Kí ló ṣe kẹ́kọ̀ọ́ lè tètè mú lọ? Okay.
Látàná tẹ́ ẹ ti jáde, ẹ ṣẹ̀ṣẹ̀ wá ń bọ̀ wá ní ìdá yìí ni. Ó dà, gbogbo orin tẹ́ ẹ rìn yẹn ò dà, ẹ̀ẹ́dẹ̀ mọ̀bì kankan ń bì báyìí. Kò wá pa bẹ́ẹ̀.
Repeat nǹkan tó sọ ń sìn padà.
Mo kàn ní pé ọmọlúwàbí ò kí ń rìn lóru ni, ẹ má bí.
Èmi àti ẹ ti ṣeré gan-an nílé yàbí? Ẹ́ ọjọ́ wo ló sọ̀rọ̀ ẹ di àtòkùnbọ̀ tó wá monitor movement mi?
Má ṣọ̀tẹ̀, má ṣe bí. Ọ̀lẹ́wù ohun ọba gbìn ló máa ká ọ. Ibi ò dá. Má ṣọ̀tẹ̀, má ṣe bí.
O lè ever change.
Èmi change?
Bí mo ṣe fi ẹ́ sí náà ni mo tún bá ẹ.
Àwọn tó bá change àti mo ti kú nìyẹn. Àmọ́ change ibo láì ṣe APC. So nǹkan wo bí yóò ṣẹlẹ̀ lẹ́yìn mẹ́ta yìí kọ àìkọ́jú láti látòkè yẹn tá a ṣe pàtí fún ẹ báyìí gan aláìkọ̀ ń wà lé ní ọkàn nílẹ̀ mọ́lé ò jáde má pè ọ̀rẹ́ àfà a máa tó ń darí ẹ ló ṣẹlẹ̀ gangan.
Ó ti mọ style tèmi already. I don't go out. Bí mo ṣe lọ náà ni mo yẹ ṣe wá. Style mi ò ti change.
Wà change ni. Bẹ́ẹ̀ ni wà change ni àtúkọ̀ lọ́hùn yẹn.
Why do I want to change?
Ó sì lọ́hùn yẹn mọ́ ni ọdún lu aká wá sí bí aká ni, ìlú arọ wá sí bí arọ ni, ó wá sáà sí ó ti wà lù wá sí wá sí bó ṣe wù ẹ́ ni ó wà nílé ẹ̀kọ́ kọ́tà ní sọ fún sí lọ́wọ́ ìsìnkú tí ní àwọn ọkọ lọ́wọ́ sí àwọn bàbá ọmọ ni wàá sá fún ọgbẹ́ ni ó lè mú ìnú wọn mẹ́ta ni wọn.
Ẹ̀gbọ́n àtàbúrò ni wọ́n.
Wọn kò kàn ẹ̀ má kàn náà ó jẹ́ ṣé wọ́n pọ̀, ó yẹ ṣé wọ́n pọ̀.
You are not serious. Ṣé mi ráyè nǹkan bẹ́ẹ̀ yá?
Wọ́n ṣe wọ́n pọ̀ ni o. Wọ́n máa wá díẹ̀ o, wọ́n fi ṣàṣẹ má kàn náà ṣàṣẹ.
Wo ọ̀rẹ́ mi, ọ̀rá kan sílẹ̀ mo ń ṣe style mi ti bá mi lára. Báwo ni?
Ẹlúkú. Ẹlúkú.
Ṣé kí n bẹ́ẹ̀ pé?
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Ah, kí ló dé? Ṣé o fẹ́ máa kà mí lóhùn ni? Ah, kí á ló dé gan-an?
Kí ló ṣẹlẹ̀? Kí ló fẹ́?
Oúnjẹ mo gbé wá.
Kí ló ṣe gan tí wàhálà ẹ pọ̀ tó yìí? Kókó bó ṣe ń ṣe dà sọ́run jáde.
Mo ní ṣé kí n bẹ́ẹ̀ pé?
Orí nǹkan tí mo rí orí yé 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 bọ́bọ́. Ẹ ẹ ra ẹ Ẹ ẹ
Kí ló ṣe? Ẹ it's okay, máa lọ, máa lọ tiẹ̀.
Ẹ it's okay.
Ṣé kí n bẹ́ẹ̀ pé? Ṣé kí n bẹ́ẹ̀ pé?
Ṣé fún mi? Àwọn yóò fẹ́. Mo jẹ́rìí ẹ̀ ìwọ kẹ́. Wà á ti sọ wọ́n bẹ́ẹ̀.
Ó jẹun jẹun wàá sọ wọn bẹ́ẹ̀ ni. Ó jẹun
Dẹ́ ṣé bí ìgbà tó o mọ̀ mi mọ́.
Ó jẹun jẹun wàá sọ wọn bẹ́ẹ̀ ni.
Ṣé mi ní time gbogbo ẹ̀?
Tí òrì kí nìyẹn gan ni òrì kí nìyẹn bí owó ṣe rí ni.
Ẹ actually, bó ṣe ń wò ó sìn ló yẹ ṣe call attention tèmi náà.
Sí tẹ́lẹ̀ òrì tẹ́lẹ̀.
Ẹ ṣe mọ̀ pé bó ṣe call attention mi sí nǹkan mọ́ yẹn, ó wá dàbí ìgbà tí èmi náà rí pé nǹkan wà ń bẹ́ẹ̀ ló
Ó ṣe rí ṣépù yẹn, ó ṣe ń hàn mí ní bọ̀bọ̀.
Yeah.
Àbámọ̀ pé bí a ó jẹ́ oníṣẹ́ àbúrò àbúrò ṣẹ́pù ọmọ tó ń wọ yẹn yóò já. Àwọn kan ní ìyàwó lé àwọn ní wife material àwọn lè yìí. Tí àwọn ọmọbìnrin àwọn ọmọ tá lọ club àti ọmọ tí káàkiri àwọn afẹ́ sílẹ̀ gẹ́gẹ́ bí ìyàwó tó wá fẹ́ lè sílẹ̀ gẹ́gẹ́ bí ìyàwó kó tó já ara ó kéré jù àbí márùn mẹ́rin fún ẹ. Ọgbọ́n ọmọ bíi ọmọ lára ẹbí márùn mẹ́rin ni kó tó já ara wọ́n máa fọkàn balẹ̀ kò ní dàgbà kò sọ pé ẹ bẹ change ẹ wardrobe ẹ̀hún bíbí àwọn tó ilé kẹ̀kẹ́ kọ́lé.
Ó mọ̀ gan, láti ọdún tí mo ti mọ̀ ẹ́, èní ló sòótọ́ ọ̀rọ̀ jù.
Ọ̀rẹ́ máa sọ òkè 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 fọkàn sí ni.
Bí a torí comedy tó fi máa ń sọ ní.
Lójú tiẹ̀ mo ta wó yìí kó ṣí báyìí sẹ́yìn kó ṣí báyìí.
Funny you.
Kó lọ joyè yé pa kó lọ joyè.
It's okay. Fún mi ní time, màá fi the back.
Wá ọ̀rẹ́ máa wẹ̀ sàwọn yòó tọ́wọ́n kò ní sẹ́kí wá ṣe o.
Ẹkùn.
Ah, Ọlọ́run gan wọ́n ti wẹ́ẹ̀dì ni àmì ti wẹ́ẹ̀dì ni màá fẹ́ sí ẹni èmi kẹ̀.
Ṣé bẹ́ẹ̀ pé wá?
Bẹ́ẹ̀ kí n dalẹ̀ ó pọ̀ lọ́wọ́ tèmi.
Funny you.
Ó pọ̀ lọ́wọ́ tèmi. Àmọ́ ọ̀rẹ́ má wẹ̀ stẹ̀ o. Àbí láì má wẹ̀ sọmọ.
O ti gbéṣẹ́ fún mi.
Má wẹ̀ stẹ̀ o.
Màá jíṣẹ́ fún
Ṣọmọ ojo pàdé mi.
But Túndé dẹ̀ ní point o. Níbo ni màá wá fi Victoria sí? Ẹni tí mo ti ń date for over 10 years. And no, no, no. Come to think of it. Ṣé Victoria fẹ́ sọ pé òun ò bọ́kùnrin mi ní kankan látìgbà tí mo ti lọ? Tó bá sọ bẹ́ẹ̀, irọ́ ló ń pa. What do I do? Tá a bá dẹ̀ wo deeply, ọmọ tá à ń sọ yìí máa gbọ́rọ̀ sí mi lẹ́nu ju Victoria lọ. What do I do?
Ọkọ mi, ọ̀rọ̀ tí mò ń bẹ́ẹ̀ sọ látàrí ó jẹ mí lógún ìyá mi.
Mo understand mo, but ẹ jẹ́ ká ní sùúrù.
Sùúrù wo ni mo fẹ́ ní fún àti Victoria? Victoria kì í ṣe ọmọ kékeré mọ́ náà. Do you know how long you were gone for? Ọmọlọ́mọ tó ti wá ń dúró láti bí iye ọdún. How do you think she'll be feeling? Ah! Bó ṣe dé láti ìlú òyìnbó yẹn, àtàwọn parent Victoria àtèmi fúnra mi, mo ti ń wò wípé tó bá ti settle down o, káwá sọ̀rọ̀ gbéyàwó. Kí ló tún kù? Nígbà tó ṣe bóyá iṣẹ́ ni ò sí lọ́wọ́ ẹ tàbí bóyá ilé ni problem ẹ, àwọn ilé tó wà ńlẹ̀ kò ṣe wípé tó bá nawọ́ sí kan pé mọ́mì, eléyìí ni mo fẹ́ máa gbé, mo máa sọ pé okay o, don't go near it. Kí ló tún kù tó tún wá lọ́dọ̀ Ọlọ́run tó fi ní fọ́mọ lọ́mọ?
Mom, mi ò mọ̀ mọ́, ẹ fún mi ní time kí n fi mọ̀ mọ́.
Did you say rushing? After 5 good years, you call it rushing? Ẹ gbà mí nítorí Ọlọ́run. Ẹ Tókunbọ̀, lọ́mọ tó fi sílẹ̀ yọ ọdún 5 tó waste dànù nígbèsí ayé ẹ̀, bá mi yọ kúrò nínú ọjọ́ orí ẹ̀ kó wá wo nǹkan tó kù. Ọmọ yẹn dẹ̀ dúró, very diligent, gbogbo ìgbà ló ń wá bí ó dẹ̀ mára dúró, kò ń ṣe ọmọ oníranù, kò ń ṣe oníṣekúṣe. What are you knowing? Ṣé ẹ kí sọ̀rọ̀ lójoojúmọ́ ni? Gbogbo ìgbà lẹ́dẹ̀ máa ń ṣe fídíò ẹ̀ látòrú tọ̀sán talẹ́. Kí ló tún fẹ́ lọ́dọ̀ Ọlọ́run? It is not as if you have not seen her. Ah, ṣé bó wà síbi, ṣé bó sùn mọ́ bí mọ́jú lọ́jọ́ tó dé ni? What are you talking about? Ṣé mo jẹ́ ọmọ kékeré ni? Why you wasting her time? Lọ́mọ tẹ̀tí jọ́ sùn, tẹ̀tí jọ́ ń jí.
You now want to know her. Oh, mọ́ láti bí ọdún 5 tẹ́tíjọ́ fẹ́ra, tẹ́tíjọ́ sọ fún pé don't worry, I will wait for you, you should wait for me. What is the meaning of that?
It's okay, Mom. If that is what you want.
It is not what I want. It is what you want. So do what you want for yourself.
I will do what you want, Mom.
Ní kíákíá.
You know I will do anything for you, Mom.
You do it for yourself this time. Stop doing anything for me. Get out!
But why, Mom? Why did you slap her?
Are you asking why I slapped her? Ṣé nítorí pé ńgbà tí mo gba etí ẹ̀, mi ò gbá tiẹ̀ náà padà? Ọ̀rọ̀ burúkú ọ̀rọ̀ sọ jáde lẹ́nu. Wá, ṣé orí ẹ dàrú ni? Ah, dọ́nà, ṣé o rò pé torí pé mi ni mo bí ẹ, mi ò lè pa ẹ́ mọ́ bẹ́ẹ̀? What is wrong with your head? Ó dàbí pé kòkòrò ń rìn nínú orí ẹ, kòkòrò ń jẹun bẹ́ẹ̀. Ọ̀hún kó jẹ́ pé bóyá wọ́n ti lọ kó àwọn ọjà lọ́nà ibì kan, wọ́n wá kó wọn sínú ọpọlọ ẹ, wọ́n wá rìn wá ń ṣe ọ̀gẹ́gẹ́ because àṣìṣe ní ohun tó ṣe lójú mi. Torí o ò ní dédé gbé ara ẹ kó lọ máa hug irú ọmọ bẹ́ẹ̀ yẹn. After your years of experience and study, ọmọ tí ó kàwé, tí ò kọ́ṣẹ́, tí ò mọ kankan, tí wọ́n kàn fi sọ́dọ̀ mi kókó wà mẹ́. Are you mad?
Ọmọ èèyàn kan náà lòun náà mọ̀. She's someone's daughter.
In fact, ó yẹ kí n gbé ẹ ṣépè fún statement yẹn. She's someone's daughter. Ó ṣe lọ mọ́ra àlùbọ̀ mi tó fún wájú òun ló fẹ́ máa mú. Wo, ṣo fẹ́ gbọ́ tòótọ́? Toró dàbí pé kò yí ẹ. Jẹ́ kí n là yí ẹ kó yí ẹ dáadáa. Ṣorí bó ṣe wà yẹn, àkàntì ní. Ẹni tó bá kàn máa kú. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Kò in fact, ẹni tó bá kàn ò lè rúyè. Tí wọ́n bá ti ní láárí tẹ́lẹ̀, wọn ò lè ní láárí mọ́. Tí wọ́n bá ti rí jẹ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, wọn ò lè rí jẹ mọ́. Ọmọ tí wọ́n pè ní àìrójú àráyè, àwa bá ayé onítọ̀hún. Gbogbo nǹkan tí mo sọ fún ẹ pátápátá ni bó ṣe wà yẹn, àbìlú wà lára ẹ̀. I am telling you the truth.
Àbìlú?
Yes.
What is àbìlú?
So at any time tí mo bá tún rí ẹ nírú compromising situation yẹn, mo máa pa ẹ́ ni o. Àwọn ṣe pé ẹ bóyá tó ní pé mi ni mo máa pa ẹ́ dànù ni. Yes.
Má bínú, má bínú, má bínú. Ọ̀rẹ́, dédé, báyìí. Wàhálà ẹ̀ pọ̀.
Àwọn sọ wípé mo wà nígbà.
Má dáhùn jàre, ọmọ oníṣẹ́ yẹn ni jàre, wàhálà ẹ̀ pọ̀. Ibo ló wà, ibo mo wà, ibo mo kí má ṣubú má tọ̀ ni. Ọ̀rẹ́, o ní pé o fẹ́ rí mi, ṣé o sì ṣá, kí ló ṣẹlẹ̀ lọ́wọ́?
Nǹkan tó sọ pé kí n ṣe ni o.
Ó ti padà ṣe, wow, ó ti ẹkùn, ó jẹ́rìí ẹ̀, àfà ṣe ó pẹ́.
Not what you think. Mom said no, I can't marry her.
Ọ̀pọ̀ yìí ló lè ṣe báyìí náà. Ó ṣe bí mo kéré, wáyé jẹ́ kí mọ́mí mọ̀ pé wà tí ọmọdé wà lórí level. Ó ń jẹ́ kó mọ̀ náà. Yes náà, wọ́n wá ṣe kó dẹ́dílé ni, ó ń jẹ́ kó mọ̀.
She's my mom.
I know. Bọ̀kọ́ tí yà á sìn.
Kò sígbà tó ní mọ̀.
Everything like step by step ni, tó bá yà sìn á mọ̀. Ọ̀pọ̀ náà ó ń jẹ́ kó mọ̀. Wọ́n tọmọ yẹn tí wọ́n close gan. Ẹ ti wá wọnú ara yín gan. Wọ́n ṣe jẹ́ kó sọ̀rọ̀ mọ̀ gbá yẹn.
Actually, mi ò plan pé kí wọ́n mọ̀ ní stage yìí, but wọ́n ti mọ̀. There is nothing I can do about it.
Wọ́n á ní pé ò lè fẹ́.
Yeah.
Kí ló sọ kó ṣẹlẹ̀? Kí ló rí?
Wọ́n ní ọmọ yẹn nábìlú or something.
Mọ́mí, mọ́mí. Mọ́mí, mọ́mí. Sórí àwọn ìyá wa yẹn, wọ́n á bèrè pé àwọn jájú wa lọ ni. Ọ̀nà pé àwọn ọpọlọ old school àwọn sì lóun sìn, àwọn ti jájú gbogbo level yẹn lọ. Ọmọ nábìlù, wọ́n ní kí wọ́n fẹ́, yọ ló ń pa ọ́. Sàkámà jẹ́ ni o, lámbà gidi ni, jẹ́ kí n já ẹ. Wọ́n ti wà yẹn mọ́mí, ọmọ yẹn, ọ̀n fẹ́ kó fẹ́ ni. Ọ̀n láìkì kó fẹ́ ọmọ yẹn ni, ọ̀ pé à, èmi ti ń dín ìyá láyé, ọmọ tó Amẹ́ríkà tó láti òkè lọ́hùn tó kún bọ̀, á fẹ́ ọmọ ọ̀dọ̀ mi.
Kí wá ló ń ṣe yẹn fún?
Ojú ni àwọn àdúgbò àti àwọn ọ̀rẹ́ máa fi wò mí. Irọ́ ló ń pa o, wọ́n kò sọmọ o, àwọn kankan lábìlú kan bí kankan o. Sọ fún mi, jẹ́ sọ fún ẹ, for example now, ṣé ọmọ tí ó gbọ́ ọ̀dọ̀ mọ́ mi láti bí 4, 5 years ago now, tọ́jọ́ ń gbélé, ọjọ́ ọmọ ọjọ́ ń jáde. Inú wọn fẹ́ kó sá fún ọmọ yẹn ní lẹ́yìn fún ẹ ní àwọn lámbà yẹn pé à, tọ́wọ́ pé arábìnrin ní o tẹ̀síwọ́ pé ọ̀sán pé ní HIV.
Ọ̀sán bìlù ní àbìlù yóò sì mú wọn mà wọ́n lámbà rẹ̀ ọ̀fẹ́ kọfẹ́ ní ọmọ ọmọ fi lé ẹ̀ sáà ní pé kó sáfọ́ mọ́ yẹn irú wọn nìkan kó sọmọ yẹn.
So what do you suggest I do at this point?
Wàá ṣe rè tó rí wọn kí ni mo ṣe jẹ́ kó béèrè béèrè question kan lọ́wọ́ ẹ̀. Ṣé girl dá sọ̀rọ̀ pa ẹ̀, ṣé wọ́n fún àìsàn like ẹ̀ àbò like ẹ̀?
Tí mi ò bá like ẹ, ṣé máa bá ṣe débi tí mo bá dé yìí? Of course I like her.
O ṣe táwọn ṣe lélẹ̀ ṣé ọmọ yẹn tó a délé sí fa ojú ẹ̀ mọ́ra lẹ́sìn kó tọ̀ kó rè gẹ́gẹ́ bí gun sọ́kùnrin káyọ̀ balẹ̀ gbà sí fún kò yẹ gbà sí fún bí ẹ̀mejì mẹ́ta pò pò pò. Fáàdì ní báyìí gan ó parí ọmọ bọ́ nìyẹn. Wọ́n wá ní pé ẹ kíní kan ní méjì ní ó bí ni o, kíní kan àti fẹ́ ṣe báyìí àbí àwọn ẹni tó ẹ̀sìn mọ́ àwọn tẹ̀sí ní náà nìyẹn ẹ̀ kíní kan.
You are a bad boy. You are a bad boy.
Ó rà sùn náà ọ̀rẹ́ mi, ọmọ ìyá yẹn kò pẹ́ wọn náà wọn náà àbí tó yẹ ṣe báyìí sí ẹ ọdún náà nìyẹn, kíní kan méjì ní ó bí ni ó tán orí ìyàwó nìyẹn.
Tí rẹ̀ bá wọ US mi mọ́ ìtútù máa pa mí.
Wọ́n ti mọ̀ ọ́nà ní fún mi pálí tó wá fún mi bọ́ ọ ti bẹ́ẹ̀ ni o, màá sì padà wọlé.
Wọ́n á padà fún ẹ. Àwa dàbẹ̀rù wá pátá.
Àmọ́ kéèyàn wọlé àwọn fẹ́ẹ́ kú ó mọ̀ àbọ̀ ń bẹ́ wọ́n bẹ̀rẹ̀ pé
Wọ́n á gbé bí mọ́mí ṣe sọ̀rọ̀ yẹn, wọ́n gbọ́n òkè nífẹ̀ẹ́ súnmọ́ ọmọ yẹn mọ́ láì.
Ọmọ fẹ́ ni ọmọ lábìlú kan yọ bàbá bálákó superstition burúkú tó lè wẹ́ẹ̀kì.
Bọ́dà Tókunbọ̀, tí n bá gbọ́ yín yé nísìn, nǹkan tẹ̀ ń sọ ni pé ẹ fẹ́ máa fẹ́ mi.
Yeah.
Ṣé kò lè possible torí ẹgbẹ́ ẹyẹ lẹ̀yẹ ń wọ́tọ̀.
You are right. But nígbà míì, ẹyẹ kékeré a máa wọ́tọ̀ ẹyẹ ńlá. Nígbà míì, ẹyẹ ńlá a wá máa wọ́tọ̀ ẹyẹ kékeré.
Á ní level tẹ̀yẹ yẹn wà o.
No, levels oníkankan ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìfẹ́. Yeah. Àjọkẹ́, mò ń fọwọ́ kàn ẹ̀, ò ń gbọ́wọ́ mi kúrò lára ẹ̀. Ah, what? Look, sori tí mi ò bá. You wanna leave?
Yes.
Come back here. Mo ń bẹ sọ̀rọ̀, ó fẹ́ kúrò níwájú mi. Is that not an insult? Wò mí.
Ó ti yẹ sọ tó wà láti.
Uncle Túndé. Uncle Túndé, báwo lẹ ṣe ń ṣe báyìí náà? Mo ti ń pè yín pè yín pè yín látẹ̀kọ̀. Mo call yín throughout àná. Lórí fóònù yẹn máa rí bóyá bíi 50 missed calls mi látẹ̀yìn náà. Kí ló dé náà? Mo pè Tòkunbọ̀ títí títí òun náà pick call mi. Kí ló ṣẹlẹ̀ báyìí náà?
Fake, má bínú tó Ọlọ́run tó ti yẹ. Ọ̀tọ̀ lánàá ẹ̀ mo ní miss call ẹ̀, but ibi táwọn lánàá mi àti ti Tòkunbọ̀ àti òun fúnra rẹ̀ ó wà lè pick up bẹ́ẹ̀ because ó ní àwọn deal kan tá lọ settle pẹ̀lú àwọn client wa, so bí táwọn yẹn meeting yẹn tight gan, wà lè gbé call. That's why I'm so sorry ẹ má bínú tó gbọ́.
Victoria, Victoria, kí ló tó ń stress ara ẹ̀? Sórí àná tó ń pè wá yẹn, mo fẹ́ kó o mọ̀ wípé ó ní one or two things tó yẹ pé àwa àti Tòkunbọ̀ ta ti ń try láti fix kó tó di pó dé. Bó dẹ̀ ṣe dé yẹn, òun la try láti lọ ṣe. So gbogbo time tó ń pè yẹn, àní lè pick ẹ, ò ní bínú ni.
Uncle Túndé, ẹ̀yin ṣe kọ́kọ́ pẹ̀lú Tòkunbọ̀. Ẹ tẹ̀ máa ń bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ ní pọ́nmọ kékeré ni mí. Ẹ ṣọ́ dẹ̀ lẹ pè mí ni. Èmi mọ̀ pé lánàá yẹn ilẹ̀ jẹ́ kí Tòkunbọ̀ pick call. Mo mọ̀ pé fẹ́ gbóbìnrin fọkọ mi ní bọ́ kó dáa. Ẹ mọ̀ pé mi náà lẹ́lẹ́dàá ti tèmi kó dáa. Nǹkan tẹ̀ ń ṣe fún mi yóò dẹ̀ mọ̀ pé mo like yín.
Obìnrin bó ṣe ronú sìn tó possible nǹkan gbóbìnrin fún ọkọ ẹ̀.
Kò tiẹ̀ lè jẹ́wọ́ tó yẹ pé a ti mọ̀ látàyè alálùmọ́.
Kí ló làwọn oṣù láti ìwọ yìí náà ọmọ da ọdún síbẹ̀ náà ló tún kù.
Má ronú báyẹn náà.
Ẹ ń mọ má ronú bẹ́ẹ̀, business ni ó ti yẹ.
Ẹ lè ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn fún mi.
Yes.
Anyway, kò sí problem. Níbo ló wà báyìí? Torí mo ti ń pe fóònù ẹ̀ látàárọ̀, kò pick call mi.
Ah, ṣé kò mọ̀ pé ọmọ wà nílẹ̀ àwọn kò máa sùn, kó máa sùn lẹ́nu náà ló bá ń lè.
Ẹ ọ̀rẹ́ no wàhálà. Níbo lẹ́yìn lọ báyìí sí kíkú tẹ̀lé yín kẹ́ lè drop mi?
Ká gbé dání. Àárọ̀ kò lè work ọ̀rọ̀ tó lọ́rọ̀.
Ó ti ọ̀tọ̀ tó ọ̀nà tó táwà ń lọ, ó papọ̀ mọ́ra wọn pẹ̀lẹ́.
Ọkùtúndé, Ọkùtúndé, kò dá ọ, ẹ má worry, ẹ continue ṣe ti gbọ́. Sí wàhálà, ẹ continue.
Pẹ̀lẹ́, má dànù.
Ẹ lọ́kọ̀.
Pẹ̀lẹ́. Pẹ̀lẹ́. Pẹ̀lẹ́.
Má ṣọ̀tẹ̀, má ṣe bí. Ọ̀lẹ́wù. Ohun ọba gbìn ló máa ká ọ. Ibi ò dáa. Má ṣọ̀tẹ̀, má ṣe bí. Ọ̀lẹ́wù. Ohun ọba gbìn ló máa ká ọ. Ibi ò dáa.
Doctor, mo dé wọ́ọ̀dù ọmọ mi sí, mo wá rí wípé situation ẹ̀ ó tún ti terrible ju ìgbà tí mo gbé wá lọ. Nígbà máa fi débẹ̀ sí, wọ́n máa ti ń wọ pampers fọmọ mi. Ẹ Ọlátòkùnbọ̀ ti ń wọ pampers, doctor.
Madam, ẹ mọ̀ pé mi ò lè parọ́ fún yín mà. Ẹ mọ̀ pé mi pẹ̀lú yín ti mọ́ra, kì í ṣe àná, ó ti pẹ́. In fact, ṣebí mi ni family doctor yín. Mọ́mì, gbogbo test tó yẹ ká ṣe lórí Tókunbọ̀ láti ṣe, but a rí nǹkan tó ń ṣe Tókunbọ̀ pàtó. Mi dẹ̀ fẹ́ máa jẹ́ kẹ́ máa ná owó, because tí n bá ní kí lọ máa invite àwọn doctors wa bí àwọn ẹgbẹ́ mi, ẹ máa ṣe máa náwó ni. So nǹkan tí mò ń try láti sọ ni wípé ọmọ Yorùbá sí ọmọ Yorùbá, mo ń wò pé ọ̀rọ̀ mi ti yé yín pé kí a kò bá lànà wa mọ̀ bọ̀, mo kàn fẹ́ kí a ẹ mọ̀ ká jáde sí ọ̀rọ̀ Tókunbọ̀ mà.
Má ṣọ̀tẹ̀, má ṣe bí. Ọ̀lẹ́wù. Ohun ọba gbìn lọ.
Ọ̀pájìlájìlá, ọmọ wọn kì í kú lójú ọwọ́, ọmọ ẹsẹ̀ kì í kú lójú ẹsẹ̀, ò ní kú o. Mo fẹ́ kó sáré tẹ́tẹ́tẹ́tẹ́tẹ́ kó bọ̀ wá. Òkú rẹ̀ sẹ́ni òkú lọ gbé wáyìí.
Bàbá, báwo lọmọ ṣe máa jókòó? Báwo mo ṣe máa gbókùú wá sí bàbá ló ṣe máa jókòó nígbà tó jẹ́ pé ọmọ ẹyọ kan ṣo tó kù lọ́wọ́ yín nìyẹn?
Ọmọ ẹyọ kan tó kù lọ́wọ́ ta ni? Àbọ̀ gbádùn tó kù lọ́wọ́ ta ni? Òwò jẹ́ bí ilé síre, àbọ̀ jẹ́ Jùmọ̀kẹ́, ọmọ ta ni? Kì í sọ̀wọ́ lọ gbọ́mọ wa. Ẹ jẹ́ àyùnú bọ́ bá lọ́mọ tọ̀dọ̀ mi ní jáfílẹ̀ kọ́mọ burúkú ọmọ bá kejì ẹ lọ.
Ẹ̀rọ bíi ti bẹ́ẹ̀ kọ́, ṣé mo pọ́ ọmọ tí ń bá ṣàbí ọmọ yín náà ni màá pè é.
Ó sì rí bí mo ṣe gbìyànjú tó ni mo wá rí i pé ìsìnkú ọ̀hún ní ń fà lápá.
Kò lè jókòó bàbá, ẹ má má sọ ohun tí ò dáa. Mo ti dààmú láyé mi, gbogbo owó gan sí lọ́wọ́ mi lọ títí mọ́.
Bẹ́ẹ̀ yóò bá múra wọn ò ní fọdúnwọ̀ ẹ mọ́.
Ẹ̀yin náà dẹ̀ ni mo máa ń sáré wá báyìí.
Àwọn tí mo rí pẹ̀lú rẹ̀ lè ti jẹ ìwọ̀. Ó ti jẹ ìwọ̀. Bí léèrè. Ẹ rí i pé iṣẹ́ tó wá ṣe gbẹ̀yìn ń bí ọmọ tá a lò fún kinní ajéhùn, mo ní ẹ̀jẹ̀ rẹ kankan ò gbọ́dọ̀ bá láṣepọ̀, eléyìí ti bá láṣepọ̀.
Irọ́ ni.
Bí léèrè.
Ọkọ mi ń gbọ́, ṣé bí mo sọ fún ẹ tí mo sọ wípé ẹ̀yin kòkó gbọ́dọ̀ bá ọmọ ọ̀dọ̀ mi lájọṣepọ̀, wípé ẹni tó bá dán wò ó ṣeé ṣe kó jẹ́ pé kò ní ráyè lójú ráyè síbi ayé mọ́, wípé ẹni náà di játijàti. Ṣé after tí mo bá ẹ sọ gbogbo ọ̀rọ̀ yẹn tán, o ò gbà mí gbọ́, you went ahead to sleep with her.
Àjọkẹ́, tí mi ò bá nífẹ̀ẹ́, mi ò ní máa waste time mi. I love you. I want you to be my wife.
Bọ̀dá Tókunbọ̀.
Àjọkẹ́.
Kì í ṣe pé mi náà nífẹ̀ẹ́ yín o, ṣùgbọ́n ṣe mọ̀ pé level mi, level tí àti tèmi kò jọra wọn o.
Take it back. Àjọkẹ́, it has nothing to do with love. I want you to be my wife. It's okay. I know what you're about to say. Kò ní kókó ṣe. Come.
Tọ́ mi rí tó ṣe báyìí, ó ní dáadáa dáadáa, òun bá sùn dáadáa ló ń wíhun. Àwọn ọmọ sí ìṣòro gbẹ̀rí rẹ̀ jẹ́ bí léèrè. Ó ti lè bá aláṣepọ̀. Ṣùgbọ́n ṣe wà yìí kọ̀ lẹ́nu jọjọ́ 5 lọ́mọ́ lórílẹ̀ èpè tí ó fi gbéjọba lẹ̀.
Ah, bàbá, ẹ má sọ bẹ́ẹ̀ jọ, nítorí ọlọ́ ọmọ yín lọmọdé yìí. Báwo lè ṣe máa wọ ọmọ yín sùsù lójú tẹ máa ní kò lè lójújọ́ 5 lọ? Ẹ yé sọ báyẹn dẹ̀ mọ̀ pé wo jálájálá lẹ́mí mi, ẹ̀yin náà mọ̀ pé kò tó nǹkan kan òun. Ẹ ṣàánú mi torí Ọlọ́run kọ́ tá bá wá ṣe kẹ́tọ́ sí.
Kí ló ṣe? Ṣé torí ọ̀rọ̀ tó gbọ́ tá à ń sọ ní ṣe báyìí? Fara rẹ balẹ̀. Mo mara, mo mara, mo mara. Fara rẹ balẹ̀ o. Béèyàn bá gbọ́rú tó tí mo wí lóòótọ́, ó lè fẹ́. Wo ò ní kú mọ́, ò ní kú so gbọ́. Àgbà nǹkan kan tá a ṣe sí. Ò ní kú o. Kò gbọ́dọ̀ kú sáàrin yìí. Wọ́n bá kú sáàrin náà, ó tún léwu. Sẹ́ẹ̀rí ọ̀nà àbáyọ rèé. Ọmọbìnrin tá a lò fi ṣe nǹkan ajéhun, ẹ sì lè rí.
Lọ́ọ̀bì kankan lémi ló wà.
Ọ̀dọ̀ yín ló wà. Ẹ lọ rí ìwọ ọmọ ìwà o. Ọmọ ìní ò là o. Torí ó ní ètùtù kan tọmọ wọn bá gbé. Nígbà tá a bá pèlò ètùtù yìí kalẹ̀ tán, gbogbo ń tá a ṣe lẹ́yìn ọmọ òun, ẹ̀yin ó wà padà jẹ́wọ́ lójú rẹ̀. Gbogbo bẹ́ẹ̀ ṣe lo àìsìkì rẹ̀, gbogbo rẹ̀ lẹ́sọ̀ lójú rẹ̀.
Mi ò gbọ́ yín dáadáa. A máa sọ ní ìṣojú ẹ̀ pé gbogbo nǹkan tá a fi.
Yóò bínú lóòótọ́, á bẹ̀ ẹ́. Tọ́ bá gbọ́ lásẹ̀ wà ní kó gbé tutù ní tó lè dóòlà ẹ̀mí rẹ̀ nù.
Pé màá sọ lójú ẹ̀ pé mo lo àìsìkí ẹ̀yìn.
Ẹ jẹ̀wọ́. Mo mọ̀ra, mo mọ̀ra, ọ padà gbádùn. Ọ gbà kéde kí n fún. Àlọ́ gbádùn. Tá a bá ti ṣe tuntun, yọ padà gbádùn. Àmọ́ ẹ jẹ̀wọ́, lẹ́yìn tẹ́ ẹ bá jẹ́wọ́ tán, á wàá tù mí náà bá yín dá sí. Òun yóò wá gbé tutù yìí lọ. Bọ́ bá gbé tutù yìí lọ tán, ara rẹ̀ ó yá.
Ṣe rí ọ̀rọ̀ tí mò ń bá yín sọ lórí fóònù yẹn, mo fi pé ó better kó jẹ́ ojúkorojú. Nǹkan ti bàjẹ́ gan-an. Ah, ọrọ̀ ajé mi ò lọ dáadáa mọ́. Ó terrible. Ṣé mọ̀ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ gbogbo ibi tí mo bá dé bàbá, tí wọn bá tí ì fún mi níṣẹ́ ń bẹ̀, ọkàn wọn kì í balẹ̀, ara wọn kì í lélẹ̀ pàápàá. The moment tí wọ́n bá ti site mi báyìí, gbogbo ohun tó bá da láyé yìí nínú company yẹn, èmi náà máa gbé fún. Ṣé wá rí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, kò ń ṣe pé bóyá wọ́n ń ṣọ́ iṣẹ́ gbé fún mi bàbá, wọn ò gbé fún mi rárá mọ́ ni. Díẹ̀ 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 nǹkan ti wá bàjẹ́. Mo wá wò pé ah, ó mà yẹ kí n fi tó yín létí. Ṣé mọ̀ wípé kí sòbìyà tó dégbò, Olúgànbí là á ké sí tó tó ṣe bí òwe sà ni mo ní pé kí n tètè kanlẹ̀kùn yín kẹ́ ẹ lè mọ bí ti.
Wọn ò lè rántí, wọn ò lè rántí. Ọjọ́ ń pé ọmọ nǹkan kan ntí mò ń ṣe fún ọ pàápàá ọmọ ǹjọ́ wo ló ti dé gbígbẹ̀yìn? Àwọn tí wọ́n ń ṣerú iṣẹ́ tẹ̀yìn ń ṣe yìí, wọ́n mọ̀ múra sí ni. Ájò tẹ́lòmíì ń ṣe bọ́ ọ bá rí ọkà wọmọrí ni. Oore ìjókòó ọ̀fẹ̀yìntì ó wá ní iṣẹ́ ò lọ bó ṣe yẹ kó lọ, yóò ṣe lọ bó ṣe yẹ kó lọ. Béèyàn bá dáná kan, ṣé kò ní kó ná mọ́?
Ẹ bàbá, ṣé bí ẹ̀yin lògiri tèmi fẹ̀yìntì? Ẹ báwo ni mo ṣe máa mọ̀ wípé yẹ kí n tún máa ṣe bẹ́yìn náà lẹ̀ ń dáná sátùpà, kí wá tún ní eré tí mo fẹ́ máa sáré káàkiri nígbà tí mo ní yín? Mo ní búdẹ̀ fi nǹkan sí ránṣẹ́ sàkáǹtì yín.
Kí wọ́n máa jó lọ, kí èèyàn máa ṣe gbogbo iṣẹ́ lọ. Ìwọ mọ̀ wípé àwọn náà ta máa ń dá láàrin yìí, bó níná bá yọjú láàrán tí pa ábèpò sí, bí ó bá yọjú iṣẹ́ pọ̀ lọ́wọ́ wa. Àbúrò pé sẹ́ẹ̀tì ọ̀dọ̀ rẹ nìkan lèmi ń ṣe. Àwọn èèyàn pọ̀ lọ bíbá. Lẹ́yìn tó bá ti kúrò láàrin ọ̀dọ̀ adé púpọ̀ ló tún ti lè rérò. Èmi alẹ́ bí oṣù mo wí bẹ́ẹ̀. Bọ́ bá rádé púpọ̀ kó béèrè mi lọ́wọ́ rẹ̀. Bí n bá sọ̀rọ̀ fún ọ bó ṣe rí gan nu o. Àmọ́ lórí tàtà dé yìí, iṣẹ́ tó wà nílẹ̀ tó lè ṣe lákòókò ìbọn ọba mọ̀ pọ̀ lè ṣe. Ọ lè rí obìnrin, ọmọbìnrin tó ti bàlágà, tó ti bàlágà, tí ó ti mọ́ nu mú rẹ̀ nù báyìí.
Ìyẹn ò kì í ṣe problem.
O lè rí.
Mo máa rí.
Tó bá ti réyìn iṣẹ́ ti ṣe, bàbá parí iṣẹ́ sí látàn, ibikíbi tó o bá ń lọ, ó rí pé ẹjọ́ ń lọ ni o. Níbi tẹ́ bá ti lọ rèé gbaṣẹ́, rí ipò tẹ̀lé ọ lọ. Iṣẹ́ tó yẹ kí wọ́n gbé fẹ́yàn 10, wọ́n ní kí wọ́n nìkan lọ rèé ṣe. Èmi mo wí bẹ́ẹ̀. Ọmọ orúkọ ọṣẹ́ tí mo fẹ́ ṣe fún ọ ni ẹ má bá ń dù ú.
Ẹ má bá ń dù ú.
Ó ní ẹ má bá ń dù ú, ẹnìkan kì í bá ikú doko ẹ̀pà, ẹ má bá ń dù ú. Ó ní ẹ má bá ń dù ú, ẹnìkan kì í bá òkété dorí ọ̀gàn, ẹ má bá ń dù ú. Ó ní ẹ má bá ń dù ú, ẹnìkan kì í bẹ́ jìnrìn dùlẹ̀ bàbá ẹ̀. Ìwọ ni wọ́n gbé fún èmi àwọ̀ alẹ́ bí oṣù mo wí bẹ́ẹ̀, àwọ̀ àfàgìrì àdágìrì, èmi àdàgìrìgìrì rébi ìjà.
Bàbá, mo jẹ́ ṣe rí ẹ̀yin ò kì í bá yín lẹ̀.
Gbogbo àtọ́ ẹ̀ ń bẹ̀.
Mo jẹ́rìí yín, àṣetì kò sí lọ́rọ̀ yín láíláí.
Ẹ̀ lákọ̀ ọmọ wa.
Ẹ wo, ẹ ṣeun. Àwọn alálẹ̀ yìí wọ́n á túbọ̀ máa bá mi ràn yín lọ́wọ́. Àmọ́ kinní kan ni mò ń wò kó má wàá lọ bàyẹ̀wò jẹ́ o, ni wípé ṣe mọ̀ pé mi ò láìkí bíi kéèyàn máa kú, kó máa ṣàìsàn tàbí kó máa ya wèrè.
Ṣé kò ṣe pé ṣe láwá fúngbà tí mi ìfẹ́ Kẹ́mi èèyàn kankan tọwọ́ mi bọ̀?
Ìkú ìkú ntọ́bàjọ́ mọ́kù èmi náà yìí ṣe, ntọ́bàjọ́ mọ́kù èmi yìí ṣe o. Àmọ́ kàn ṣe wípé bá a bá lò tán, kòròfo ni ó wà, kòròfo ni ó wà o, torí àìsìkì rẹ̀ ni wọ́n mọ̀ lò ó gbọ́. Àwọn ọkùnrin tí wọ́n bá tún bá sùn, ọmọ ìlú àìsìkì wọn papọ̀ mọ́tọ̀dọ̀ rẹ̀, ọ wà ní owó bíbà sówó lọ tí ní ọ̀yì lówó, ọ padà lówó bíi kárúnà ni ó lówó tán, ó tún mọ́ bùyàn ọmọ ọlọ́rẹ̀ ha lọ́jà.
Ẹ kò burú bàbá, ṣe látòun àtọkùn tó fẹ́ fẹ́ gan, there's no problem. Ṣé bí kí n ti tọ́jú wọn ni? Màá kọ́lé fún wọn pàápàá, kí wọ́n máa dọ̀bìdọ́yọ̀ máa gbé bẹ̀. Obìnrin máa gbó.
Tí ó gbó kékeré tètè kí wọ́n tẹ̀tẹ̀ mọ́ de yín mọ́ báyìí ni kí n tó lè gé.
Bẹ́ẹ̀ ni, ó máa gbó jù.
Ó ṣoríire, ọkàn rẹ̀ ó balẹ̀. Wọ́n ibi tí wọ́n bá ní kí gbégbé mọ́ gbé, ibẹ̀ ni ó gbé. Ibi tí wọ́n bá ní kí tẹ̀tọ̀ mọ́tẹ̀, ibẹ̀ ni ó tẹ̀. Bẹ́ẹ̀ nìkan bá sọ pé báwo ló ṣe ṣe tọ̀dọ̀ rẹ, èmi á wálé bí oṣù. Wo fún ọ ní kinní kan kó o tó lọ. Mọ̀ ń bọ̀, mọ̀ ń bọ̀.
Mo jẹ́rìí. Gbà lọ́wọ́ mi, Àjọkẹ́.
Kí lélẹ̀?
Òun lè lọ́ mi pé kí lélẹ̀. Ṣèbí wàá sì gbà lọ́wọ́ mi náà. Gbà. Gbà lọ́wọ́ mi jàre. Wọ́n ní atakóró wọnú àdó kan kò ní mọ́mọ́ ẹ̀wọ̀ bíi títì ẹ̀kọ́ kọ́lọ́n kó má mú wa. Iṣẹ́ lèmi àti ẹ ti jọ ń ṣe káàkiri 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 yẹn. Wọ́n ní tọ́wọ́ ò bá káràbà á ká gbòǹgbò díẹ̀. Ìfẹ́ situation tó jẹ́ pé ayé ò ní rí mi mú, wọ́n á wá rò pé bóyá ọmọ tó ń tẹ̀lé káàkiri ó yẹ ká lè fi nǹkan pamọ́ sí lára. Ni mo ṣe fẹ́ ró ìwọ náà lágbára so that ìwọ náà lè ṣe kí ni o, wàá lè wà bí òkè gbọ̀ngbọ̀n bẹ̀rẹ̀ sí ní jẹ́. Máa jẹ́ máa jẹun tó dáa ni. Máa jẹ́ máa jẹ́ máa jẹ́. Ọlọ́run jọ jọ torí Ọlọ́run. Ṣé ní gbogbo Ọlọ́run ọba bẹ̀? Ṣé ní kò ní sùúrù àní kò tiẹ̀ ní sùúrù? Ṣé mo yí pé fúnra mi náà ni mo jẹ́wọ́ ni mo dẹ̀ ṣàlàyé gbogbo nǹkan fúnra pátápátá. Mi ò wá expect pé kó wá fi mi sílẹ̀ ní òwò kò sọ pé o tún lọ síbi kankan.
Ẹ wò mọ́mì, ṣé ẹ rí nǹkan tí mi ò expect ni mo bá lọ́dọ̀ yín. Mo mú yín gẹ́gẹ́ bí ìyá ni o. Ẹ ti bà ayé mi jẹ́ ọ̀rẹ́ jẹ́, fi mí lẹ̀, jẹ́ kí n máa
lọ. Ayé ẹ jẹ́ tí ò dẹ̀ ní bàjẹ́ lágbára lọ. Àjọkẹ́, wo bí wo bí, jọ nítorí Ọlọ́run má lọ síbi kankan. Sórí ẹ̀yin tẹ́jọ́ fẹ́ra yín, àní tó bá ti gbádùn tó bá ti dé sẹ̀, tẹ́ bá ti ṣe gbogbo nǹkan tó ti ní pé kẹ́ ṣe, tó bá ti gbádùn tó bá ti dé, ẹ máa fẹ́ra yín lọ. Gbogbo èyí tó bá wù yín nínú ogún mi, gbogbo ẹ̀ ni mo fún yín pátápátápátá. Nǹkan tẹ́mi kò fẹ́ kó ṣe nìyẹn, Àjọkẹ́.
Mi ò fẹ́ mọ̀.
Ìjọ ìrọ́ ò lè lọ. Tó bá lọ ọkọ ẹ̀ á kú. Tó bá lọ, ṣé wọ́n fẹ́ kó kú ni? Ẹ ayé ò lè bàjẹ́.
Mi ò tiẹ̀ fẹ́, mi ò fẹ́ mọ́.
Irọ́, o gbúdọ̀ fẹ́. Sórí kò tún sí ìkọ̀kọ̀ tí mo fẹ́ ṣe lẹ́yìn pé kó dé láti ibi tó lọ. Kẹ́lẹ̀ tó máa fẹ́ra yín ló bá parí, kò sí nǹkan
kan. Ẹ ti báyé tèmi náà jẹ́ tán. Kò dúdú kò kankan fún èmi náà mọ́.
Ẹ má bínú, ẹ má jọ tó dá, má bínú. Jọ nítorí Ọlọ́run, Ọlọ́run má bínú. Jọ adékun bá lọ jọ torí Ọlọ́run.
Ìṣòro ọ̀run, ẹ máa wá bá mi tó. Ìṣòro ọ̀run, bẹ́ẹ̀kọ́ lọ́kọ́ ń talẹ̀ nífẹ̀ẹ́ mi ò mọ̀. Ìṣòro ọ̀run, ẹ máa wá bá mi sọ̀rọ̀ yìí ṣe. Ìṣòro ọ̀run, bómi lọ́kọ́ ń talẹ̀ nífẹ̀ẹ́ èmi ò mọ̀. Ìṣòro ọ̀run, ẹ máa wá bá mi sọ̀rọ̀ yìí ṣe. Ìṣòro ọ̀run. Tókunbọ̀ o, ìpè ayé ni kò jẹ́. Má jẹ́ pé tọ̀hún mọ́. Mo fẹ́ kó o sáré tẹ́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  wá. Olúgbògí àjànàlúfẹ̀, ọkùnrin rẹ̀rẹ̀ tí wọ́ bí omi, ọkùnrin àjàṣe rẹ̀ tí wọ́ tó lùfà lẹ́yìn. Báyìí ló ní bá fẹ́ gún nígbà tó tún sunkún pọ̀ wọn ò láṣẹ lẹ́nu. Ifá ló lọ sí láṣẹ lẹ́nu. Torí pé lẹ́yìn iwájú wa jẹ́ lọ, tèrìgì àgbà, ọ̀rọ̀ kan ọ̀rọ̀ kan táwọn bá sọ̀rọ̀ àdègùn, ó pẹ́ títí kàṣà iṣẹ́. Mo ní kó wá jẹ́rọ ayé, ọ̀ gbọ́dọ̀ jẹ́ tọ̀run o. Bẹ́ẹ̀ nítorí pé fúnra báyìí lewúrẹ́, tòfẹ́ báyìí tójú bọ̀rọ̀, ọ̀rọ̀ kan ọ̀rọ̀ kan táwọn bá sọ̀rọ̀ àdègùn ó yá kó rí bẹ́ẹ̀ kó ṣe bẹ́ẹ̀. Ayé ni kò jẹ́, ọ̀ gbọ́dọ̀ jẹ́ tọ̀run. Àjọkẹ́ o. Àjọkẹ́. Tẹjúmọ́ mi kò wò mí dáadáa, ó mọ̀ pé ní ajá bá bá lọ sóde lajá tẹjúmọ́. Òòrè tutù yìí, ó wà kọjá síbí nísìn, ó gbé, ó yá gbé. Ó yá gbé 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 kọ́kọ́ ní lè wúre. Súnmọ́ kiri kò gbé. Ibi tí ó gbé lọ. Sọ̀gbọ́n tí mò ń wí. Wọ̀ ọ̀kan báyìí. Ó yá. Gbé. Gbé, kí ló ń ṣe ọ́? Kínú. Kínú. Ọmọ rẹ̀ tọ́ba dán mọ́nà wọ̀dọ̀ wọ̀ láàrin. Tọ́ba jẹ́ Mọ̀ kó ti lóyún.
Ah, ń gbọ́ Àjọkẹ́.
Ah! Kínú.
Ah! Bàbá.
Àìbá gínígíní bíi tí gbé ti jáwé ọ̀gùn náà. Ẹnì kan bá yégéyégé lọ́rùn ọba ta. Òun ní bá fọmọ lẹ́yìn ọba ta. Nígbà tí lọ́rọ̀ ìgbé kìnnìkìnnì wojú kú nígbà tún yẹmẹtu igbó yẹmẹtu ọ̀bàrà.
Bàbá.
Ìjà mi jẹ́ o. Yẹ ìjà mi jẹ́ o. Ẹgbẹ́ wa ibi làwọ̀